Elizabeth Ibukun Anjorin Lawal, Mrs. Elizabeth Ibukun Anjorin Lawal, dárúkọ mi. Tó bá bí yàrá ya bàbá ńlá kú bàbá yàrá ya ẹ̀ rí.
Ìdókúdó yìí náà ni olóṣì, onídọ̀pìpìrì, olóbò pẹ̀lá, òbú ẹ̀wẹ̀ ńlá, onídanyànmọ̀kàn, olòṣì, onírọ̀bà báńdì òbò tó ti slack, ìdọ̀tí àná. Orí ìyẹ́ ẹ burú fa, eléyìí ń ṣí èrè fa, kán dárúkọ òun, tí n bá dárúkọ ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀?
Finally, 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 everything is out in the open. There is no hiding place anymore. Wow, Iyabo Ojo, Iyabo Ojo. Finally, Gistlover. In fact, hell is about to break loose on Mohbad's RIP. And Naira Marley, coupled with other people. In fact, this is going to be explosive. So, Iyabo Ojo, who has been tagged as Gistlover, that she and probably one or two other people are behind Gistlover, and that she often would use that page to bully men that she had had something to do with, particularly if those men are not paying her anymore, or maybe she's done with them. She will put out their story out there. She has nothing to lose. She's not married to nobody. She will put out all of these things out there. This allegation came from no other than our investigative journalist, Kemi Olunloyo, and also one of our colleagues in the industry, Lizzy Anjorin, has kept on hammering on this, and she has pointed out certain things that people might not be aware of. And some of these things, I'm going to share a few with you before we listen to more coming out from both of them. Every of these things is centered on the RIP of Mohbad, his former record label boss, Naira Marley, the bully called Sam Larry, and many other inner crumbs, if you understand what I mean. There are some mysteries in this matter. This is more than just justice for Mohbad. There are certain individuals who are interested in personal vendetta. They want to bring certain people down for one reason or the other. Is Iyabo Ojo really Gistlover? Let us look at a few things. When the story of Apostle Johnson Suleman came out, that Iyabo Ojo and her daughter and the three and some and all of those things that came out back then, so many actresses in the industry, they were all tagged to Apostle Johnson Suleman. And I'm like, wait, hold on a second. If a man is into this for spiritual, ritual purposes, or it's just a man that likes it like that, why not? A man can go with as much as 1,000 women in a year. He doesn't need to last too long. He has money, and none of them will complain that he's not doing things, and he's not going to do too much like when you are broke. He's the one spending money. So you cannot say otherwise. Now, when this story came out on Gistlover, we didn't see proof, just Gistlover buying into, penetrating into this frenzy of trust that people had. There was no evidence per se of Iyabo Ojo and her children, her daughter, sorry, her daughter, the three something, apart from another actress who seconded this, saying, yes, it is true, Iyabo Ojo come out to talk, but Iyabo Ojo can never come out to speak. She will deny. But Gistlover is saying, yes, it is true. Halima is saying the truth. The actress saying that, yes, when I met Iyabo Ojo, she said this is possible. In fact, I don't mind for three and some, we used to do it, blah, blah, blah. So there is so much in that industry. And Gistlover will often put out this story. Now that Mohbad is gone, it seems old wounds, vendetta, bullying, and mysteries are kind of beginning to surface. And with this, people are like, wait, hold on a second. You see, in life, nothing lasts forever. There is no way Gistlover will remain anonymous forever and ever till thy kingdom comes. Something will kind of happen. Now, it seems Iyabo Ojo is struggling.
Somehow to kind of say, no, I am not Gistlover, I am not Gistlover. And I looked at it. Hold on a second. Most of the men tagged to Iyabo Ojo is either they have lost contact. I mean, they are no longer into Iyabo Ojo anymore. It's not as if they are paying right now. And there are certain, kind of info that Gistlover puts out there, and you kind of look at it like, hold on a second. It's like there is someone in this industry running the show. Of course, Gistlover is not spirit. Gistlover is not moving into people's houses and listening to what they are doing and seeing what they are doing. No, people give info to Gistlover, and the Gistlover definitely is someone who is used to the industry, and that industry is dirty. It is connected to a lot of things, music and into, in fact, substance, trafficking, if you know what I mean. Now let us listen and we'll talk more.
Dárúkọ mi, Ìyábọ̀ lórúkọ mi, kó wá lọ ṣàlàyé gbogbo allegations yẹn fúnra rẹ̀ ní court of law. Èmi ò bẹ́ẹ̀ jiyàn, tó bá lèmi ní Gistlover, kò burú, tàbá ti délé ẹjọ́ kò ṣàlàyé. Onímọ̀ fẹ́ dàda kan, kò burú, tàbá ti délé ẹjọ́ kò ṣàlàyé. Ó láwọn ọmọ mi ṣe bákan bákan bákan, kò burú, tàbá ti délé ẹjọ́ kò ṣàlàyé. Ó ní ọkọ tí mò ń fẹ́ ó ṣe bákan, kò burú, tàbá ti délé ẹjọ́ kò ṣàlàyé. Gbogbo nǹkan tó bá sọ, tàbá ti délé, onímì ìrálé gan pé mo rẹ́ǹtì lé ní, kò burú, tàbá ti délé. Àtúrí ẹjọ́ yẹn pọ̀, jẹ́ ká bẹ̀rẹ̀ náà. Èwo ni kó máa jáde, kó máa ṣe 5 show, 10 show, 20 show, kó máa fi mí ta sóyòyò, máa fi mí gba star, máa fi mí ta léèsì, máa fi mí ta nkàrà. Ó là ń ṣe cruise. Èmi náà ń cruise pẹ̀lú ẹ̀ báyìí ni. Dárúkọ mi, jẹ́ kí cruise yẹn kó lè bá di saga. Jẹ́ kí cruise yẹn kó di saga. At least ó ti fi bí 3 months or 4 months cruise. Ó wà okay. Mo gbádùn ẹ̀. But jẹ́ kí cruise yẹn kó di saga. So dárúkọ mi. Kò yẹ bẹ́ẹ̀ yẹn, dárúkọ mi. Mo ṣe wà yìí, mo dídí ibi tí mo ráyè ẹ̀ dé, mo gba àwọn tíìm mi ni o. Wọ́n jókòó ti péèjì ẹ bí wèrè bí. Wo ó ní. Ẹ wo. Anyways, ẹ̀yin tèmi. Lizozo. Lizozo. Tó bá bí ẹ rí. One on one. Wọ́n bí ẹ dá, ó tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Tó ṣe yàyàyà, ẹ I don't dey, ó pé bó ṣe wà yìí. I be Edo girl, I be Igbo girl, I be Delta girl, I be Yoruba girl. My blood mix. We don't dey make mouth. At 45, going to be 46 in few days, we know they make mouths. You understand? But you know what? With you, I will not take the laws into my own hands. If not, so many kò jáde wá kí n nù ẹ́, kí n nù ẹ́ bàjẹ́, kí n nù ẹ́ tẹ̀, kí n nù ẹ́ press. Ṣé gbogbo ẹsẹ̀ ẹ tínrín yẹn, àtọ̀hún ẹ̀yìn, àtẹnu ẹ̀yìn, kí n bẹ́ẹ̀ fi gbolẹ̀ bọ́ sí mi níbẹ̀ ṣe yẹn torí àti dàgbà, a dẹ̀ ti bímọ. Àwọn a dẹ̀ ti dàgbà, ọ̀gbọ́dọ̀ máa ṣe eré ẹ̀ kò yẹ ẹ̀. Bọ̀dá kójú òkà wa mọ́ ni tá a bá pàdé ara wa ń tà, ìwọ náà mọ̀ wọ́ ẹ́ ò tó bẹ́ẹ̀, ò ní dúró, Ìyábọ̀ ni. Ó mọ̀ pé mi mo jẹ́ kó máa kó bodyguard rìn láti ìgbà yẹn títí dìsìn. Rántí, ṣe rántí. Èmi ò ṣe pé ráyè, ìwọ ló ń ṣe gbogbo yẹn. Mo tún ti ń bẹ orí pé nígbà tí mo jáde fún yẹn látọjọ́ ètò ìṣiṣẹ́ sórí kí bírú instant plug káwọn pluggers lórí Instagram sórí kọ́ gbé ẹ̀ sórí pé ìgbà tí mo jáde fún yẹn sórí bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbé fídíò èmi àti ẹ̀ káàkiri sórí pé mo ti fún ẹ lókìkí díẹ̀ sí i. Máa ń fún yàn lókìkí ni, mo máa fún ẹ lókìkí bó mọ kó tó ṣẹlẹ̀. Mo ò ní time yẹn mọ́ kí n máa ṣe back and forth pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká lọ ṣẹjọ́ ẹjọ́ yẹn, jẹ́ ká ṣe. Mo ní ìdòwò Liz billionaire ni ẹ o. Òun ta ilẹ̀, òun ta aṣọ, òun ta sóyòyò, òun ta gbogbo nǹkan báyìí. Òun jẹ́ ń jẹ́nu ọlá ẹ̀ náà. Yé máa fọlẹ́ ẹ̀ ṣàwọn sí mi náà. Ó dẹ̀ jọ.
Gbogbo tó ń sọ kíní kan aṣẹ́wó, kíní kan aṣẹ́wó, kíní kan, fi gbogbo sítórì yẹn lé, ẹjọ́ ló fẹ́ rò. Ẹ máa ṣé kí n máa bọ́ta kí n máa bẹ́ẹ̀ máa tiẹ̀ kíní kan ọmọ. Àwa gánú ayé náà, ibi ni wọ́n ṣì wà, ó mọ̀, ó lè bá a. Báwo ló yẹ fẹ́ ṣe kó rágùn ò lè bá a, kò yẹ. So tí bá ń bẹ jáde everyday everyday, mo ti ń gbéra mi wálẹ̀ ni. Bó ṣe mọ̀ pé ilé nǹkan tí mo ṣe yìí, mo ti gbéra, bọ́ ó ní ìdí. Ìgbà míì wà, èèyàn máa ń ṣe nǹkan torí nǹkan ni.
Ṣẹpẹtẹrì, orí ìyá ẹ ti dàrú. Ṣọpọ̀kẹ́kù ìyá ẹ lọ́nà ọ̀run, ṣíyán láyé gbọbẹ̀ nídẹ̀nà ọ̀run. Ìyá olórí burúkú, orí ìyá ẹ bí orí àwo sóbí, ìyá òfò, ìyá ẹ̀sìn, ìyá yẹn ń wù ẹ́ tó fi di demon tó ń da, ó dẹ̀ ń da community rú, ó sá sábẹ́. On a good day, tínú ẹ bá mọ́, o ní láti sọ pé anybody kó dárúkọ ẹ. You come with your receipt. O mọ iye ọdún tó fi ń drag mi bí ni. I always come with my receipt. Ó ṣí èrè, ó ya wèrè. Ẹ jẹ́ fún mi 1 minute jàre, ẹ hold on. Àbẹ́lẹ̀ ìyá wèrè ni. Ẹ̀yin tẹ́ ẹ lọ́pọlọ, ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè. Sorry, ẹ lọ́pọlọ náà, ẹ gbọ́n náà. Ẹ gbọ́n. Ó máa ń dùn mí fún yín gan. So simple logic wípé she want me to keep quiet, she doesn't want me to expose her further, and she doesn't want anybody to stand for Baba Angel. And ẹ̀yin náà lẹ tún jáde síta, tẹ́ sọ pé ẹ fẹ́ justice. Nígbà tó ń sọ pé wọ́n dó ọmọ ẹ̀, tí wọ́n ní ìhòòhò ọmọ ẹ̀ wà ń ta, Ṣẹpẹtẹrì ò ṣe sọ pé kọ́mọ ẹ̀ dákẹ́? Ọmọ Ṣẹpẹtẹrì wá síta náà tó ní àmì wà létí òbò òun, kán wo ẹ̀yìn ẹsẹ̀ òun, àmì wà ń bẹ̀, òbò ẹni tó fẹ́ gbé jáde yẹn. Ṣẹpẹtẹrì dẹ̀ sọ fún ìyàwó Angel pé kó dákẹ́, all because wọ́n fẹ́ fi Angel gba bára. Orí yín ti dàrú, orí yín ti dàrú, ẹ̀ lọ́pọlọ. Ṣẹpẹtẹrì of all people, iṣẹ́ kò níṣẹ́ lọ́wọ́, kò kàwé, kò láyé. Mention my name, kí ni wọ́n fẹ́ forí orúkọ ẹ ṣe? Orí ẹ ti dàrú, Ṣẹpẹtẹrì awọkáwọ, àgbésùn bàbá jẹgẹjẹgẹ. Cruise là ń ṣe. Ṣebí wọn ló kọ́kọ́ wá fi mí ṣe cruise? Cruise là ń ṣe, orí cruise yẹn la ṣì wà. Ó dẹ̀ máa jẹyẹ wọ 10 years ni. Commissioner ni àbòjẹ chairman local government àbíta ni ẹ? Ìwọ játijàti, ìwọ jálajàla. The only achievement tó ní, the only achievement tó ní, òun náà ni kó o polórin, ó wá ṣe house warming, rented house, and you are pained because òrówó gbà mọ́, ebi ń pa ẹ́, kò dẹ̀ sẹ́ni tó ń san ransom mọ́. Ó rí pé ó lè get over Gbádéwọ̀lú ni. Ó lè get over Gbádéwọ̀lú, ó lè get over MC Olúọmọ, ó lè get over MC Olúọmọ. Ṣé MC Olúọmọ nìkan ló lọ party tó ń ṣe níjẹta? You can't get over that man because ó dùn ẹ́ pa, ó dùn ẹ́ pa because o ò lóyà, o ò láyé, ọ̀tá ní ẹ́. Kò sẹ́ni tó ṣoore fún ẹ tó ò fi ibi sun wọn. Yorùbá tó gbẹ́ ẹ léyìn, ó bá tiwọn jẹ́. Gbogbo ọmọ Yíbò tó súnmọ́ ẹ ló bá tiwọn jẹ́ pẹ̀lú olórí burúkú Gistlover tó ń gbé kiri péjì tó lọ sásá bẹ́ẹ̀. Ó ti ṣí èrè, wèrè wà nú ẹ̀jẹ̀. Àwọn òní sàwáwù yálà ya ẹ̀ máa fún ìyá ẹ̀jẹ̀ lọ́la tó máa gbá ski. Àwọn olórí burúkú, àwọn aṣòṣìmámọ̀ ilẹ̀ Yorùbá torí wọ́n ti dàrú, àtàwọn ọmọ Ìgbò torí wọ́n ti burú tí ò gbọ́n tó sọ pé mention her name. Àwọn ni mo wá fún lálẹ́. Orí yín ti burú, orí yín ti dàrú. Àbí sọmọ Yorùbá náà lọ fi ìbọn tú orí ẹ̀ ní party? Àbọ̀ rẹ̀ tímọ́tímọ́ kọ́ lọ́mọ yẹn tó tún lọ ya ọmọ ẹ ní vulnerable moment ẹ̀. Ẹ ti ṣí èrè. Mention her name. So tẹ́ bá ti wá mention orúkọ ẹ̀ yẹn, wọ́n á wá gbé yín lọ sí execution ground, àbí? Mò ń béèrè ni pé tẹ́ bá ti mention orúkọ, wọ́n gbé yín lọ sí execution ground. Orí yín ti dàrú. Òun nìyá ṣe ń jẹ yín, òun lẹ̀ ṣe gbọ́n. Ẹ ti ṣí èrè, orí yín ti dàrú. Ṣẹpẹtẹrì sásábẹ́ abẹ́ Gistlover, ó ń gba ransom. Kò sọ́kùnrin tó bá sùn tí kò fi péjì yẹn bully. Kò sọ́kùnrin tó bá sùn tí kò fi péjì yẹn hold them into ransom láti gbówó lọ́wọ́ wọn. Just simple arithmetic, 1 plus 1, ó hard fún yín láti mọ̀ pé two ni. Mention her name, abẹ́ iṣẹ́ èrè ni. Ṣé ẹ mọ̀ pọ́rọ̀ tó wà lórí cyberspace ni? Òun ní kó lọ fèsì dáadáa náà.
Òun ní kó lọ fèsì dáadáa. Ṣé bóun ló sọ pé ojú òun kòrókòrò? Àbí kò kọlù àwọn ọba jáde? Ṣé kò kọlù àwọn Elégùṣì jáde? Kò kọlù àwọn ọba Oníkòyí jáde? Kò kọlù àwọn NDLEA jáde pé ẹ̀yin lẹ bá kinní kan ya fọ́tò, àrí fọ́tò ẹ̀ pẹ̀lú yín, àrí fọ́tò ẹ̀ pẹ̀lú. Ó dẹ̀ mélòó táwọn yẹn gbé lọ sí court? Abẹ́rò pé wọ́n lè instigate gbogbo àwọn yẹn náà kọ́ gbé lọ sí court. Ẹ rò pé a lè get lọ́ọ̀yà tí gbogbo wọn yẹn máa gbé lọ sí court? Ẹ ti ṣi èrè, orí yín ti dàrú, ẹ ti ẹ gbọ́n, òun nìyá ṣe ń jẹ yín. Tẹ bá tiẹ̀ máa sọ pé mention her name, kò kí ń ṣe ẹni tó ti bà àwọn ògo ìdílé yín jẹ́, kò kí ń ṣe ẹni tó ti dàárín yín rú, kò kí ń ṣe ẹni tó ti ká àwọn ògo ilẹ̀ yín. Ẹ máa sọ pé mention her name, orí ẹ ti ṣí èrè, ẹ nílàkàyè ẹ̀gbọ́n rárá. Ṣẹpẹtẹrì làwa máa pè ẹ́ ń bí, òbó sùlẹ́lẹ̀ la máa pè ẹ́ ń bí, ọ̀ǹtì tó bá tú èékánná lẹ́yìn bàbá ọmọ tó kú yẹn. Ìwọ olè jatijati, olè ọ̀lẹ, abara gíọgíọ, alára ẹgẹẹgẹ, arúgbó ti kékeré, Yẹmí ìyẹ́ òkóǹgà, ìwọ nìkan ló ọ́gìlì jù ní gbogbo Nollywood. Àṣìírí ọmọ ọmọ tó ń kú láàárọ̀ ọjọ́ súná, ìwọ ìdọ̀tí àná, kí náà fẹ́ forúkọ ẹ ṣe? Ó ṣí èrè, ó fẹ́ káyé gbọ́ sórí ẹ̀ mọ́, ayé máa gbọ́ sórí ẹ̀, ayé máa gbọ́ sórí ẹ̀ tó máa gbá ski. Kí ló kù tó fẹ́ fi búrú wa? Kò sí nǹkan kan mọ́, ìwọ ló kù kó múra.
This is going to stretch for a long time. It's going to stretch for a long time. Somehow, when Iyabo Ojo gets angry a bit, there's something called slip of tongue. She says certain things that people have started connecting dots together. Like, wait, hold on. Is this Iyabo Ojo not? Are they not the one giving information to Gistlover, or are they working hand in hand with Gistlover? Because, you know, what's really going on? What is it about this Mohbad thing? Mohbad went to the UK with Iyabo Ojo's, I don't know if it's, okay, let's call him fiancé. That's the elder brother to the P Squares. Like, what's really going on? Is there something else? Is there something deep that we need to find out? Is there some hidden package runs? Is there something going on here that we need to know? What is the secret? What is it all about? What is it all about? And this is kind of troubling. It is troubling. Yes, they are at each other's neck, but is there something to what the eyes can see? Something more to what the eyes can see? According to Lizzy Anjorin, a colleague in the industry, same as Iyabo Ojo, who has been at the center of this Mohbad issue. I mean, she accused Naira Marley of kind of doing certain things to food and drink of her children. In fact, she said she will send her children to Naira Marley's house. I really do not know what they are going there for. Probably for music. I don't know if any of Iyabo Ojo's children are into the industry. Do they sing? Are they in the entertainment industry? Or she puts them around these people to get money off them? I really do not understand that part. She has not clarified that part, but I'm going to leave her to explain that particular part. Now, she said that Naira Marley, she didn't mention the name directly. They now have a code, just like how she is now being called Shekpeteri. They have a code for who is who and who they are referring to. She said they must go to the court. So it's more of a personal thing. Like, these guys have been doing this thing for a long time. They must be dealt with. They must be dealt with. But who is behind Gistlover? That's a question that Lizzy Anjorin has been putting out there several times, saying, well, until you agree that you are Gistlover, until you say you are Gistlover, until you put a face to Gistlover like any other blog, then I will mention your name. Obviously, Lizzy Anjorin will not mention Iyabo Ojo's name unless she's saying something else without any defamation attached to it. She will mention her name, same as Iyabo Ojo mentioned Lizzy's name without defaming her, apart from hurling insults at each other. That's okay. So if she wants to haul insults, she can as well haul insults and do the same, like, oh, you, so, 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 and so, this is what you have done, this is what you're doing. Now, as regards this Mohbad's thing. It seems certain people are Muslim. I mean, they are kind of pressuring, pressing down the head of Mohbad's father. And Lizzy Anjorin has pointed this out, saying that Iyabo Ojo, Tonto Dikeh, they are at the forefront of pressing Mohbad's father's head down. They are ready to do this using money. They are ready to do this using the influence that they have gathered all through their journey in that corrupt country called Nigeria, in that particular sector, corrupt sector, the security agency, very corrupt. Majority of them are corrupt. So this is serious. I mean, the allegation that Lizzy Anjorin has put out there, I'm very sure that Lizzy, she has also moved around a bit and she knows certain things. There are some info that they are all privy to. They all know certain secrets about each other. They know how they roll. They know how they move. Now, I'm not saying all that Lizzy Anjorin has said is 100%. I'm not saying all that, I'm not saying everything is 100%, but these people know themselves. That's the truth. They know each other's secret. They know what they do in the industry. They know who is doing this, who is doing that. We all know how that their industry is. It's a dirty industry. It's an industry of open and close, if you know what I mean. Now, according to Lizzy, she's saying that the reason why Iyabo Ojo is in support of Mohbad's mom and Wunmi, and also about the DNA that is being requested that she should present. If this is not done, justice has not been served. Well, she's saying that Iyabo Ojo and her own daughter and Wunmi and Mohbad's mom are in the same circle, that they have the same kind of lifestyle. That is the reason why she's 100% into it. And of course, if you've been on this channel, you know the last analysis we did where an older woman who said she's a member of a relative of Mohbad's father said a lot of things about Iyabo Ojo also. And she also replied. She replied saying that the mama should take time, the grandma should take time to investigate and find out that she has no hand in holding or asking people or saying or working behind the scene or whatever, which we don't know if she is working behind the scene, because she said she spoke to Wunmi. So we don't know if she's the one saying you guys should work on putting the body under the ground, because Mohbad's mom came out screaming, saying that everyone should come out and pressure Mohbad's father and take Mohbad's body. Like, I'm like, what nonsense is this? How can you be telling us we've done what we can do to this point? Justice for your son. How dare you tell us? It's so sad. How dare you tell us to now begin to tell the father? Are we the father of the boy, of the young man that passed away? Why are you telling us we should go and drag? What nonsense is this? It is now a family thing. As the head of the family, as the father of Mohbad, he will decide how he wants to go about burying his son. It's not our own business. Because when Mohbad goes, begin to flog you people, it will not come to us. It will come to you people. So she kept saying these things, and Iyabo Ojo also kind of responded in a certain one. People didn't really like what she's saying, but let us leave everything open. Let us see, because that is what we want. We want them to keep coming against each other, and by so doing, they will reveal more. And somehow, out of anger, some people will say certain things that will now connect to what we have been saying. Or what do you think? Drop your comment, like and share. See you in the next update.